Lórúkọ Jésù.
In Jesus' name, Our Lord.
Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà yìí.
I want you to pray this point of prayer.
Agbára tí máa ń borí.
The power that overcome.
Agbára tí máa ń ṣẹ́gun.
The power that conquer.
Agbára tí máa ń tayọ.
The power that excel.
Agbára tí máa ń borí.
The power that overcome.
Agbára ìṣẹ́gun.
The power of conquer.
Agbára ìtayọ.
The power of excel.
Ẹ gbé wọ̀ èmi àtọmọ mi láàárọ̀ yìí.
Endow me and my children this morning.
Ẹ gbé wọ̀ èmi àti aya mi láàárọ̀ yìí.
Endow me and my wife this morning.
Agbára tí máa ń borí.
The power that overcome.
Agbára tí máa ń tayọ.
The power that excel.
Agbára ìṣẹ́gun.
The power to conquer.
Ẹ gbé wọ̀ mí àdúrà. Agbára tí máa ń borí.
The power that overcome.
Tí máa ń borí ogun èèyàn.
That overcome the problems of human.
Ogun èṣù.
The problems of Satan.
Ogun ìkà.
The problems of the wicked people.
Ogun àjẹ́ àti toṣó.
The problems of the witches and sorcerers.
Ẹ gbé agbára náà wọ̀ mí.
Endow me this power.
Agbára ìṣẹ́gun.
The power to conquer.
Agbára títayọ.
The power to excel.
Ọlọ́run, ẹ gbé wọ̀ mí.
Please endow it upon me.
Ẹ gbé wọ̀ mí.
Endow me.
Ẹ gbé wọ̀ mí.
Fill me.
Agbára tí ń borí.
The power that overcome.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Èmi àtọmọ mi.
Me and my children.
Agbára tí máa ń borí.
The power that overcome.
Agbára ìṣẹ́gun.
The power to conquer.
Ẹ máa béèrè agbára náà.
Ask that for those power.
Agbára àṣeyọrí.
The power of success.
O nílò àṣeyọrí.
You need success.
O nílò kó o ṣẹ́gun àwọn ọ̀tá.
You need to conquer your enemies.
O nílò kó o borí àwọn ẹ̀mí òkùnkùn.
You need to overcome the enemies.
Lójú oorun, lójú àlá.
In the dreams, in the life.
Lójú ayé. Ẹ ró mi ní agbára ìyanu.
Endow me with this power.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
Women, pray.
Ọkùnrin, gbàdúrà.
Men, pray.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà.
Mothers and fathers, pray.
O nílò agbára náà.
You need this power.
O nílò agbára náà láti ráyé gbé.
You need this power for you to live in this world.
O nílò agbára Ọlọ́run tí ń borí, tí ń tayọ.
You need the power of God.
Tàṣeyọrí, o nílò ẹ̀.
Success, you need it.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord, man, amen. Amen in Jesus' name.
Gbogbo bí ogun so mí mọ́.
Where the problems have tied me down.
Gbogbo bí ogun ayé so mí mọ́.
Where the problems of the wicked one have tied me down.
Gbogbo bí ogun ìdílé so mí mọ́.
Where the problems of generational curses tie me down.
Gbogbo bí ogun ojú àlá so mí mọ́.
Where the problems of dreams tie me down.
Bàbá, tú mi sílẹ̀, àdúrà. Olúwa, tú mi sílẹ̀.
Lord, untie me.
Èmi àtọmọ àtaya mi.
Me, my children, and my wife.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ tú mi sílẹ̀.
Untie me.
Níbo lógun ìdílé so mí mọ́?
Where has the generational problem tied me to?
Ogun ènìyàn.
The problems of mankind.
Ogun ojú àlá.
The problems of nightmare.
Ó yá, tú mi sílẹ̀.
Untie me now.
Ẹ lanu, ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ tú mi sílẹ̀.
Untie me.
Bàbá, ẹ tú mi sílẹ̀ kúrò nínú ìdè.
Father, untie me from bondage.
Ìdè òkùnkùn.
The bondage of darkness.
Ìdè ẹ̀mẹ́rí.
The bondage of the unclean spirit.
Ìdè ìjọba òkùnkùn, ẹ tú mi sílẹ̀.
The bondage of the power of darkness. Untie me.
Ìdè àwọn ìkà, àwọn àjẹ́, oṣó, èmèrè.
The wicked one, the witches and the wizards.
Ìdè èpè, ẹ tú mi sílẹ̀ ń bẹ́ẹ̀.
The bondage of curses.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord, man. Amen. Amen in Jesus' name.
Gbogbo ẹ̀dá tó ń bu omi pa iná ògo mi.
All those that are quenching the glory of my life.
Ẹ jẹ́ kó rìn jáde kó má lè padà wọlé mọ́.
Let him go out and not come in again.
Bó ṣe àǹjànú ní bomi pa iná ògo mi.
Maybe the monster that is quenching All the angels of the demon.
Bó ṣe áńgẹ́lì èṣù ni. Ó yẹ sọnù mọ́ olóyin lọ́wọ́.
Get lost.
Ẹ sọnù mọ́ olóyin lọ́wọ́.
Get lost.
Ó yá sọ di àdúrà. Gbogbo ẹ̀dá tó ń bomi paná ògo mi.
All those that are quenching
Ẹ sọnù mọ́ olóyin lọ́wọ́.
Oh Lord, get lost.
Ìbá ṣèṣù fún rẹ̀.
Even if it is the devil,
Kó sọnù.
he should get lost.
Gbogbo àwọn tó sùn ránṣẹ́ kan sọnù mọ́ wóró wọn lọ́wọ́.
Those of in mine, let them get lost.
Ògo mi ó sọ̀rọ̀, tọ́mọ mi ó sọ̀rọ̀, táyà mi ó sọ̀rọ̀.
My glory should speak.
Àwọn wo náà ń pa máa ń bomi paná ògo ẹ?
Who are those?
Sọ pé kán rìn jáde kán mọ̀ wọlé mọ́.
They should go out and not come in again.
Ọmọ rẹ yóò ti rógolo.
And your children supposed to use Likewise, your husband.
Ọkọ rẹ yóò ti rógolo. Ìwọ fúnra aya yóò ti rógolo.
You yourself supposed to use your glory.
Àwọn kan náà ń bomi paná ògo rẹ.
Those are the one quenching your glory.
Ọyẹ rìn jáde lé kẹ́ mọ́ padà lé mọ́ o.
Go out and don't come in again.
Ẹ̀yin òkùnkùn, ẹ̀mí òkùnkùn àtijọba rẹ̀.
The
Ẹ sọnù mọ́ lóyún lọ́wọ́.
Get lost.
Ọmọ ológo gbàdúrà.
You are a glorious child.
Àwọn kan náà ń pa mí paná ògo rẹ o.
There are some people killing this glory.
Wọ́n fàròkà wọ́n fi ń paná rẹ̀.
They want to quench it.
Àròká lomi tó fi ń paná ògo rẹ̀.
And they are talking your matters here and there.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father.
A dúpẹ́ nítorí pé ẹ dára.
We thank you for your good.
Ẹ wo àwọn èèyàn mi yìí.
Look at this, my people.
Wọ́n ti gbàdúrà.
They've prayed.
Wọ́n ti kọrin.
They've sung.
Gbogbo ohun tí ń jẹ́ ayọ̀.
All what is called joy.
Gbogbo ohun tí à ń pè ní ayọ̀.
All what we call joy.
Ẹ sọ kalẹ̀ láàárọ̀ yìí.
Descend it this morning.
Ẹ fi dá wọn lọ́lá lórúkọ Jésù.
Descend it upon them in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Gbogbo ẹnikẹ́ni tó wà núdè
Every that is in bondage today, Untie them.
lónìí, ẹ tú wọn sílẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí jì ń bá jà,
Anybody that is storm is afflicting, Untie them.
ẹ tú wọn sílẹ̀. Lẹ́yìn ọ̀rọ̀ yìí,
After this word, you will be free.
ó dòmìnira. Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name our Lord. Amen. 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 In Jesus.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Màá fẹ́ ká gbé Bíbélì wa tí a bá gbé wá.
I want us to take our Bible if you come with it.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
I want to talk to you on this topic.
O nílò agbára Ọlọ́run.
You need prayer power of God.
Tó bá wo inú ayé lénìí,
If you look at this world today,
oríṣiríṣi agbára lèṣù ń lò.
Many powers Satan is using.
Rántí pé èṣù ti ṣe ìránṣẹ́ fún Jésù rí.
Remember, Satan happens to be the messenger.
Ó ti ṣèránṣẹ́ fún Ọlọ́run rí.
He was the messenger for God.
Jésù
Jesus,
ìránṣẹ́ kan ni.
he was a messenger.
Áńgẹ́lì ni wọ́n.
There happens to be an angel.
Sátánì ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ Ọlọ́run
Satan has seen many things with God
kó tó sọ pé òun fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹni tó dáa.
Before you want to hijack the kingdom from the one who created him.
Agbára tó fi dá òun ló fi sọ sínú ayé.
The power of creation, God used it to descend him on earth.
Ó nílò agbára Ọlọ́run o.
You need the power of God
Torí pé agbára tí èṣù ń lò
because the power devil is using in this world
nínú ayé yìí ó pọ̀.
is so numerous.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
And is working in many people's lives.
Ìgbà bá bá ń sọ nípa agbára,
When we are saying concerning the power,
agbára ojú oorun wà ńbẹ̀.
The power of the nightmare is there.
Agbára ojú ayé wà ńbẹ̀.
The power of the life is there.
Agbára fàsìkò ẹni ṣòfò wà ńbẹ̀.
The power that wastes someone's time is there.
Agbára ìdèmọ́lẹ̀.
The power that we tread upon.
Sátánì wàá sọ agbára àìní sínú ayé.
Satan now put the power of lacking into the world.
Àwọn èèyàn ń sáré, but wọn ò bá.
People are pursuing, but they will never meet it.
Wọ́n ń ṣiṣẹ́, kò sákòjọ.
They are working, but there is no know-how.
Wọ́n ń fẹ́ wòsàn, wọn ò rí wòsàn.
They need healing, there is no healing.
Wọ́n fẹ́ jẹun, kò sóúnjẹ.
They want to eat, no food.
Agbára àìní.
The power of poverty.
Ìyẹn wọ́pọ̀ nínú ayé lénìí.
This one is rampant in the world.
Agbára àìní.
The power of poverty
Ó ní ogun tí èṣù fi ń jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
is the problem the devil is using when you are lacking,
Tó bá ṣaláìní, táìsàn bá ń ṣe ọ́, ò ní lè lọ hospital
when you are in sickness. You will not be able to go to the hospital because you don't have money.
torí pé ò lówó lọ́wọ́. Tó bá ṣaláìní,
If you are lacking,
tọmọ rẹ bá rí bí ààyè kan bóyá léèwé,
if your child have a space, he has a privilege.
ó rá àǹfààní kan, tó o bá lówó lọ́wọ́,
If you don't have money,
àǹfààní yẹn máa bọ́.
that privilege will be out.
Ṣùgbọ́n àìní tí èṣù dà sáyé,
But the lacking that the devil has put into the world
ó fẹ́ fìyà jà wá tá a wà ní ayé ni.
wants used to torment those down in the world.
Tó bá dẹ̀ wo ohun tí ń ṣẹlẹ̀ sí ọ báyìí,
When you look at what is happening to you right now,
wàá rí pé ọ̀tá ń ṣiṣẹ́ òdì
you are going to see that the enemy is working in antagonism over all what you are doing.
lórí gbogbo ìdáwọ́lé rẹ. Kí ló fà á?
What caused it?
A nílò agbára.
We need power.
Agbára.
Power.
Agbára Ọlọ́run.
Power of God.
Ẹni tó dá wa,
The person that created us is so powerful more than us.
ó lágbára jù wá lọ. Òun náà ló dá èṣù fúnra ẹ̀.
He's the one who created devil himself.
Ó fẹ́ lo èṣù bí irinṣẹ́ ni.
He wanted to use devil as an instrument.
Ó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ni.
He was working with him.
Ìgbà tó rí gbogbo nǹkan tó yóò rí,
When he saw whatever he wants to see, determined that he's no longer doing again.
ló pinnu pé òun ò ṣe mọ́. Ó fẹ́ gbàjọba lọ́wọ́ Ọlọ́run.
He wanted to hijack the kingdom of God.
Ọlọ́run dèdè wọn rú.
God now destabilized the language.
Ó wá wá sáyé láti máa yọ á lẹ́nu.
He now came into this world to come and torment us.
Ẹni tí ń yọ ọ́ lẹ́nu,
Those that are tormenting you,
á gbàdúrà takò lẹ́nu.
we are going to pray against that.
Ẹni tí ń ní ọ lára,
The person that is afflicting you,
á gbàdúrà takò lẹ́nu.
we are going to pray against that.
Ẹni tí ń dènà ayọ̀ rẹ,
The person who is obstructing your joy, the joy of your children, is supposed to come and give you money.
ayọ̀ ọmọ rẹ, ó ti yan ọmọ mọ́ wá bẹ́ẹ̀ lè. Ìwọ ló sì ń fún wọn lówó.
You are the one giving them money.
Á gbàdúrà takò wọn lẹ́nu.
We are going to pray against that.
Ọyọ ti lójúṣe kan tó máa ṣe
You're supposed to have a duty that you're doing in your household.
nínú ẹbí rẹ. Ó wù ẹ́.
You like it.
Àwọn ọ̀tá dìde pò ní ṣe.
And the enemies too that you will not do it.
Á gbàdúrà takò wọn lẹ́nu.
We are going to pray against it.
Àwọn tó ń ṣàìsàn, wọ́n lọ ilé ìwòsàn, wọn ò rí nǹkan kan.
Those are in ailment, they are going to the hospital. They did not see anything.
Á gbàdúrà takò wọn lẹ́nu.
We are going to pray against that.
Ọ̀tá wa la fẹ́ bájà lẹ́nìí.
Our enemies we want to fight today.
Ṣùgbọ́n o nílò agbára.
But you need the power of God.
Agbára tí máa ń borí.
The power that overcome.
Agbára tí máa ń ṣẹ́gun.
The power that conquer.
Agbára tí máa ń ṣàṣeyọrí.
The power that succeed.
O nílò agbára Olúwa.
You need the power of God.
Ìwé Éfésù
The book of Ephesians,
orí 6 ẹsẹ̀ 10.
chapter 6, verse 10.
Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10.
Ephesians 6:10.
Wo ẹsẹ̀ 10 ń bẹ̀.
Verse 10 there.
Éfésù orí 6 ẹsẹ̀ 10.
Ephesians 6:10.
Ní àkótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa.
Finally, my brethren, be strong in the Lord.
Ṣé o mọ̀ pé
Do you know that
ìgbà tá a kọ ọ̀rọ̀ yìí
when this scripture was written
láti ẹnu Pọ́ọ̀lù,
from the mouth of Paul,
ogun ò tí ì pọ̀nú ayé tó báyìí.
and there was no chaos like this now,
Wàhálà ò tí ì pọ̀nú ayé tó báyìí.
There was no problem like this.
Ìjì ò tí ì pọ̀nú ayé tó báyìí.
There is no storm like this.
Ṣùgbọ́n wọ́n ti rí tí ó ṣẹlẹ̀
But they've envisaged what will happen
láì mọye ọdún sígbà náà.
A years about.
Paul wá sọ fún àwọn ìjọ yìí
Paul now told the church,
pé ọ̀tá ń bá yín jà,
and the enemies is afflicting you, storm is afflicting you, and the problems of the world is afflicting you.
ìjì ń bá yín jà, ogun ayé ń bá yín jà, Agbára òkùnkùn ń bá yín jà.
The problems of darkness is afflicting you.
Lákòótán gbogbo rẹ̀, Ẹ jẹ́ alágbára nínú Olúwa.
Finally, Be strong in the Lord.
Àwọn alágbára nínú Olúwa ò pọ̀ mọ́ lónìí.
And there are no strong people in the Lord today.
Kó tó lè jẹ́ alágbára nínú Olúwa,
Before you can be the strong in the Lord,
wà ní agbára láti tako ẹ̀ṣẹ̀.
you are going to have the power to summon sin.
Gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí ì bá jẹ́,
Any sins that may be,
o gbọ́dọ̀ lágbára tí ó takò.
you must be have the power to against it.
Agbára tí ó máa bẹ́ ẹ̀ṣẹ̀ jà.
The power that will fight sin.
Agbára tí ó máa borí ẹ̀ṣẹ̀.
The power that will overcome sin.
Agbára tí ó máa fi ẹ̀ṣẹ̀ ṣẹ̀sín.
The power that is going to put sin in shame.
But lónìí a fẹ́ jẹ́ alágbára nínú Olúwa.
But now want to be the power in the Lord.
Àwa àti irinṣẹ́ èṣù a jọ ń gbé, àjọ ń jẹ.
We and the instrument of the devil, we are living together.
Irinṣẹ́ èṣù ń bẹ́nu ọkàn wa.
Instrument of the devil in right inside our heart is sin.
Ó lẹ̀ṣẹ̀. A dẹ̀ fẹ́ jẹ́ alágbára nínú Olúwa.
I want to be the power in God.
Àìgbàgbọ́ ń bẹ́nu wa.
Inability to have faith is in us.
A dẹ̀ fẹ́ jẹ́ alágbára nínú Olúwa.
I want to be strong in the Lord.
Iyèméjì ń bẹ́nu wa.
We are so skeptical.
A dẹ̀ fẹ́ jẹ́ alágbára nínú Olúwa.
I want to be strong in the Lord.
À ń ronú pé ta la ṣẹ̀.
We are saying that who do we offend?
Ṣó o nílò kó o béèrè ẹni?
Do you need to ask?
O lè má ṣẹ̀yàn kéèyàn ṣẹ̀ ọ́.
You may not offend someone and someone should offend you.
O lè má ṣẹ̀yàn kéèyàn má gbógun tì ọ́.
And you may not offend someone and people to waging war.
Gbogbo ẹni tó ń gbógun tì í.
Anybody that is waging war, maybe in the house, maybe outside, maybe in the spirit.
Ilé náà wà ní. Ìta náà wà ní. Ojú òfurufú náà wà ní. Olúwa já wọn lulẹ̀ lórúkọ Jésù.
God is going to make them down.
Ẹ jẹ́ alágbára nínú Olúwa.
Be strong in the Lord.
Lákòótán gbóhùn tá a fẹ́ sọ lónìí.
Finally, what we want to say today, you need the power of God.
O nílò agbára Ọlọ́run. Agbára Ọlọ́run dẹ̀ rí.
The power of God, God wants to give it to us, but the heart to receive it and the thinking to receive it we don't have.
Olúwa fẹ́ fi fún wa. Ọkàn láti gbà á ní. Ìrònú láti gbà á ní. Ìfẹ́ láti gbà á ní.
The love to accept it we don't have.
Wọn kì í lágbára kan lọ́run.
We don't have power in heaven.
Iná ṣe fọ́n sínú ayé fún wa.
That is why they distributed it in the world.
Ìjì ń bẹ́nu ayé gan o.
There is so many storm in the world.
Ogun ń bẹ́nu ayé o.
There is so many problems in the world.
Wàhálà oríṣiríṣi ń bẹ́nu ayé.
We have so many chaos in the world.
Ṣùgbọ́n tó bá jẹ́ alágbára nínú Olúwa láàárọ̀ yìí, gbogbo tó bá dáwọ́lé yóò máa yọrí lórúkọ Jésù.
But if you are strong in the Lord this morning, whatever you lay your hands upon will be successful.
Ìkíní, á mú ẹ̀ṣẹ̀ kúrò.
The first one, we are going to eradicate iniquity, skepticalness, and doubting.
Àìgbàgbọ́, iyèméjì, á mú kúrò ní ọkàn wa.
We are going to eradicate it in our
Á wá kọjú sẹ́ni tó lè ṣe é.
We will now face the person that will do it.
Ẹni tí máa ń ṣe lọ́lọ́run.
The person who will do it is God.
Wòlíì tó lóun fẹ́ fún ọ lágbára.
The prophet that said he wants to give you power, the little that he is using, he did not use it.
Ìwọ̀nba tó rí lò gan kò tó lò. Ṣùgbọ́n tá a bá kọjú sọ́lọ́run, a nílò agbára rẹ̀.
When we now face God, we need your power of God.
Ká lè borí ogun ayé.
For us to overcome the power of God.
Ká lè borí ìjà tó wà ní ayé.
For us to overcome the wrath of God.
Ká lè borí ẹ̀mí àìmọ́ tó wà ní ayé.
And all the uncleanness in the world.
Àwọn ò níṣẹ́ méjì
And they don't have one, two jobs.
ju kán ba tèèyàn jẹ́ lọ.
And for to destroy someone, they will go and hold meeting.
Wọ́n á lọ ṣe meeting. Bọ́n ṣe pa ẹnìkan.
And how they are going to kill someone.
Wọ́n á lọ ṣe meeting lóru.
They will go and hold meeting in the How they are going to make someone to downfall.
Bọ́n ṣe já ẹnìkan kulẹ̀. Wọ́n á lọ ṣe meeting.
They are going to hold a meeting.
Bọ́n ṣe ba ayé ẹnìkan jẹ́.
How they are going to destroy life.
Wọ́n á lọ ní ìgbìmọ̀ wọn.
They are going to go into their kingdom.
Báwo la fẹ́ kọ́ ba ayé ọmọ wọn?
How do they want to touch the children life?
Báwo la fẹ́ kọ́ bọ̀dílé yìí?
How do you want to touch this family?
Iṣẹ́ tó ń dùn yìí.
And this work that is pleasant.
Báwo la fẹ́ kọ́ bọ̀?
How do you want to touch it?
Ó mọ̀ ń lo mọ́tò.
And you are using car.
Báwo la ṣe sọ di ẹni tí ń fẹsẹ̀ rìn?
How do you want to touch the person who is trekking?
Iṣẹ́ tókùnkùn ṣe ń jojúmọ́ nu.
And the works of darkness every moment.
Wọ́n dẹ̀ ń ṣe nítorí wa ni.
And they are doing it because of us.
Àwa fẹ́ kọ̀ lénìí.
And we want to rebuke it today.
Èmi náà mo lè jẹ́ alágbára.
I, I can be powerful.
Mo lè borí ogun.
I can overcome problems.
Mo lè ṣàṣeyọrí.
I will succeed.
Tó bá ti pinnu ẹ̀, yóò rọrùn lénìí láti rẹ́yìn ogun tí ń jà.
If you determine this, it will be convenient today to see the problem over.
Yóò rọrùn lénìí láti borí ogun tó ń jà.
It will be convenient today to overcome the problems afflicting you.
Yóò rọrùn lénìí láti rẹ́yìn ẹni tí ń yọ ọmọ rẹ lẹ́nu.
It will be convenient to see the end the person who is tormenting your children.
Ògo lọ́mọ rẹ o.
And your children are glory.
Ó rí bẹ́ẹ̀ ni o.
It is so today.
Ẹ̀yin tẹ́ ẹ jókòó bí ògo ní o.
You are glory, those of you sitting here.
Ó rí bẹ́ẹ̀ ni o.
It is so today.
Ó rí bẹ́ẹ̀ lẹ́yìn ni o.
It is so today.
Tó o bá bẹ̀rẹ̀ sí rógo lò, Wàá wá mọ̀rọ̀ pé sólógo ni mí sá.
If you Begin to use your glory. I will not be thinking, am I a glorious person?
Wàá ronú gbogbo tó ti là kọjá.
You are going to think what you've overcome.
Lákòótán ará mi.
Finally, my brethren, Paul spoke to the church of Philippians.
Paul ń sọ̀rọ̀ fún ìjọ Fílípì. Sorry, fún ìjọ Éfésù.
Ephesians. For the church of Ephesians.
Ó mọ tó ṣẹlẹ̀ ń bí.
You know what happened here?
N ti ń sọ ni pé ìpèníjà tẹ̀ ń là kọjá yìí,
What he was saying, your challenges you are passing through, what you are facing, You need the power.
ń tẹ̀ ń dojúkọ yìí, ẹ nílò agbára. Ẹni tí ò lágbára ò lè ráyé gbé.
The person that no have power will not dwell in this world.
Ẹni tí ò lágbára yóò mọ gbáyé lásán ni.
He's just going to live in vain.
Ẹni tí ò lágbára yóò ṣiṣẹ́, kò ní lákòjọ.
He is going to work, no result.
Ẹni tí ò lágbára yóò mọ lé, kò ní bá.
He will pursue, he will not overcome.
Agbára òkùnkùn ọ̀dẹ̀ tó.
The power of the kingdom of darkness is not sufficient.
Agbára èṣù tó.
The power of Satan is not sufficient.
Wà á béèrè agbára lọ́dọ̀ ẹni tó ní agbára lọ́run àtayé.
You are going to ask from the womb to have power.
Ẹni tó dá ọ̀run àtayé.
The person who created the heaven and earth.
Wà á béèrè agbára lọ́wọ́ rẹ̀.
You are going to request this power from.
Lákòótán ará mi.
Finally, my brethren, after everything, be strong in the Lord
Lẹ́yìn ohun gbogbo, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
and the power of his might.
Kì í kàn ṣe agbára kékeré kan lásán.
It's not just a little power.
Ipa tó wà nínú agbára.
The might in his power.
Nígbà bá ń sọ nípa agbára tó lọ ń gbà nínú agbára, à ń sọ nípa okun tí agbára nínú ẹnìkan
When we say about the might, we are saying concerning the strength of power that can make you to overcome problems, that can make storm to be over, that can overcome problems and storm, that can overcome the problem you are encountering.
tó lè mú ẹnìkan borí ogun, tó lè mú ìjì tán láyé rẹ, tó lè borí ogun àti ìjì, tó lè borí ìṣòro tó ń là kọjá yìí. Agbára tó lè wáre wá.
The power that can bring goodness.
Yóò lọ fa aláàánú ẹ̀ dìde
You go and make your benefactor come.
pé kó wá ṣe ọ́ láàánú.
That should come and have mercy on you.
Agbára ni.
Is the power.
So ṣàkíyèsí tó ṣẹlẹ̀ nínú ayé lónìí.
You observe what is happening in the world.
Kò sẹ́ni tó fẹ́ ṣe nìkan lóore mọ́.
Nobody wants to do anybody favor again.
Kò sẹ́ni tó fẹ́ ṣe nìkan láàánú mọ́.
You don't want to do anybody favor again.
Kò sẹ́ni fẹ́ ràn nìkan lọ́wọ́ mọ́.
Nobody wants to help another.
Ó mọ tí ń fà á.
You know what caused it?
Wọ́n ti ṣe rí.
And they've done it before.
Wọ́n ní ìjákulẹ̀.
They have a setback.
Ó wá nílò àdúrà ń tá ń bẹ́ẹ̀.
And you need prayer in times like this.
Irú àsìkò yẹn là ń là kọjá ní ayé yìí.
In this moment we are passing through now.
Ó gbàdúrà ni.
You are going to pray.
Agbára, ipá rẹ̀ á lọ fa olóore wá.
The power is might. Will go and locate your benefactor.
Olóore rẹ̀ ń bẹ níbì kan.
Your benefactor is somewhere.
Ẹni tí a dá pé kó ràn lọ́ ń bẹ níbì kan.
The person that will be created to help you.
Ẹni tó lè bùkún ẹ̀ ń bẹ níbì kan.
The person that wants to bless you somewhere.
Ẹni tó lè sọ̀rọ̀ ayé ẹ̀dá ń bẹ níbì kan.
The person that wants to do you good is somewhere.
Ṣùgbọ́n ó nílò agbára àti ipá.
But you the power and the might.
Níbo la ti lo agbára àti ipá?
Where are we using the power and the might?
A máa ń lò nígbà tó bá le.
We use it when it is hard.
A máa ń lò nígbà tó bá fẹ́ jánà.
We use it when we want to get on the way.
A máa ń lò nígbà bá fẹ́ rógolo.
We use it when we want to use our glory.
A wà lò ní àdúrà.
We are going to use it in prayer.
Pé Olúwa, agbára àti ipá rẹ
Lord, the power of your might, Use it touch my life.
fi kan ayé mi lára. Fi tún ayé mi ṣe.
Use it to renew my life.
Fi pe ọ̀tá mi níjà.
Come and use it to attack my enemies.
Tógun bá ń jọ̀, o nílò ipá àti agbára.
If you are waging war, you need the might and the power of God.
Tíjì bá ń jọ̀, o nílò agbára àti ipá.
If you have been afflicted with the storm, you need the might and power.
Tẹ́nìkan bá ń halẹ̀ mọ́ kọ̀rọ̀ tó lọ́mọ ìlú ṣàṣeyọrí, o nílò ipá àti agbára.
If someone is bragging on you, you need the power and the might of God.
Tẹ́nìkan bá ń sọ pé kéèkàn ọ́,
If someone saying you are not the next one, you need the power and the might of God.
o nílò ipá àti agbára Ọlọ́run. A máa ń lò ní àdúrà.
We use it in prayer.
A máa ń lò ní àwẹ̀.
We use it in fasting.
A máa ń lò ní gbàgbọ́.
We use it in faith.
Tá a bá ti lò lọ́nà mẹ́ta yìí, gbogbo ìjì ó tẹríba.
When we use it in this three ways, everything will be surmounted and the problems will be over.
Ogun ó tán. Ilẹ̀kùn ó ṣí.
And doors shall be open.
Ṣó ń fagbára lénìí?
Do you want power today?
Ṣó ń fagbára Ọlọ́run lónìí?
Do you want the power of God today?
Yóò dàlẹ́ ọ lórí lónìí.
He is going to pour it on you.
Gbogbo bí ẹ lò lè dé,
Where they say you will never be, you will even pass there.
wà á tún kọjá bẹ̀. Gbogbo bí ẹ sọ pé ọmọ rẹ ò lè dé,
Where you say your children will never be, your children will pass that place.
ọmọ rẹ ó kọjá bẹ̀. Àwọn tó fẹ́ gbé ọ ṣubú,
Those that want to make you fall, we are going to
á wà wọn tì. Àwọn tó wà ń di ọ̀rọ̀ ọmọ rẹ,
Those that are in behind your matters of your children, God will send thunder on them and He's going to strike them down.
Ọlọ́run ó rán àrá sí wọn. Yóò ṣá wọn padà nù. Agbára àti ipá, o nílò ẹ̀ láàárọ̀ yìí.
The power and the might. You need it this morning.
Agbára àti ipá, onímọ̀ ń sọ ní di ẹni ìyanu.
The power and the might make someone to be a miraculous someone.
Onímọ̀ ń sọ ní di ológo.
Make someone to be glorious.
Onímọ̀ ń jẹ́ kí ayé ó mọ̀ wá.
Make someone people to know.
Kò ní jẹ́ ọtọ́rọ̀ jẹ́.
You will Not be begging.
Agbára àti ipá yóò lọ sí ọ̀nà tí ọ̀tá tì.
The power and the might will go and open the ways of the enemies of blood.
Ilẹ̀kùn tọ́ta tì mọ́rẹ̀ rẹ.
Those enemies have been shut against you.
Agbára àti ipá lọ sí.
The power and the might will go and open it.
Nítorí pé láìsí agbára Ọlọ́run, a lè survive nínú ayé.
Because without the power, God, We can never survive in the world.
Agbára Ọlọ́run yìí, a máa ń lò fúnra wa ni.
The power of this God, we use it for ourselves.
Mi ò sọ nípa ẹ̀mí mọ́ o.
I'm not telling you, saying the Holy Spirit.
Mo ń sọ nípa agbára tọmọ Ọlọ́run yìí ó ní.
The power of God.
Agbára kó máa wọbẹ̀, máa kó ẹ̀tọ́ mi jáde.
I'm going to go there.
Agbára kó máa sọ òkè wájú mi dilẹ̀.
I'm going to depress all this mountain.
Agbára kó àwọn tó ń yọ mí lẹ́nu máa yọ wọ́n lẹ́nu.
And the power that those afflicting me will get down.
Àwọn tó ń fogún jà mí ò ní jọ́ lọ.
Those that are afflicting me with problem, I will not let them go.
Àwọn tó ń fẹ́ pa mí tògótògó, kí wọ́n lọ ṣáájú mi.
Those that want to keep me and my glory. And let them go before me.
Agbára ni o.
Here is the power.
O nílò ẹ̀.
You need the power.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dìde láyé,
Those that want to be elevated.
ẹ gba agbára Ọlọ́run.
Ask for the power
Yóò bà lé lórúkọ Jésù.
Send on you.
Ipá àti agbára.
The might and his power.
Wẹ́sẹ̀ 11.
11.
Ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
Put on the whole armor of God.
Kí ni ìhámọ́ Ọlọ́run?
What is the armor of God?
Àwọn nǹkan rere, nǹkan tuntun, nǹkan ayọ̀.
Good things, good job.
Àwọn nǹkan tí máa ń tún ọ̀nà Olúwa ṣe.
Something that make the way of God straight.
Àwọn nǹkan tó yẹ kó tá a bá fẹ́ ṣe àròkó tá a bá ṣe bẹ́ẹ̀ ṣe á ṣe nu wó dùn.
Are we going to be happy if they do it on us?
Ẹ gbé ìhámọ́ Ọlọ́run wọ̀.
Put on the armor of God.
Jẹ́ kí n sọ kí nìkan fún ẹ lẹ́yìn.
Let me tell you one thing.
Àdúrà wà nù ìhámọ́ Ọlọ́run.
The prayer is among the armor of God.
Ìgbé ayé tó dáa wà nù ìhámọ́ Ọlọ́run.
Holiness is among the armor of God.
Ìhámọ́ Ọlọ́run yẹn ni ò ní jẹ́ kán lè ta á lọ́fà.
Armor of God will not allow you to be shot with arrows.
Kò ní jẹ́ kán lè ta wá lọ́fà.
You will not be able to be shot with arrows.
Ó mọ iye àwọn tí ọ̀fà ti bà nù ọdún yìí,
You know how many people evil arrows have before.
tí wọ́n ti bẹ̀ lọ́ọ̀rùn.
And they've gone straight.
Olówó ń kú, tálíkà ń kú.
And rich people die, poor people die.
Ṣùgbọ́n wo tó ṣẹlẹ̀ bí?
Look at what happened here.
Ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
Put on the whole armor of God.
Ajé ò ní lè sakọ sí ọmọ.
And the witches will not brag on you again.
Wòlíì èké ò ní lè sakọ sí ọmọ.
And the sorcerer will not brag on you again.
Pásítọ̀ èké ò ní lè sakọ sí ọmọ.
Fake prophet will not have bragging on you.
Ẹ̀gbọ́n rẹ tó jẹ́ kànú lẹ́yìn ò ní lè sakọ sí ọmọ.
And that your wicked brother will not brag on you.
Àbúrò rẹ tó jẹ́ kàyẹn kò ní lè ṣe nǹkan kan sí ọmọ.
That your little sibling will not be able to brag on you.
Iṣẹ́ rẹ ò lè bàjẹ́ mọ́.
And they will not be able to destroy your work again.
Ìgbé ayé rẹ wà máa tẹ̀síwájú.
And your lifetime will progress.
Ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
Put on the whole armor of God.
Lẹ́yìn tó bá ti gbàgbára, tó gba ipá rẹ̀, ìyẹn ní nǹkan tó sodónú agbára.
After you receive the power and you receive the might, That is what is embedded in the power.
O tún wá nílò ìhámọ́ Ọlọ́run.
And you need the armor of God.
Ìhámọ́ Ọlọ́run.
The armor of God.
Àwọn nǹkan tó jẹ́ ìhámọ́ Ọlọ́run pọ̀.
Those that are armor of God are so numerous.
Ìgbàkigbà tó bá rẹ́ṣẹ̀, tó bá ń sá,
When you are running from sin, you have the armor of God.
o ní ìhámọ́ Ọlọ́run ni. Ohun tí mo ń ṣílẹ̀kùn fún èṣù,
What open doors for devil, for enemies, for the kingdom of darkness, is the inability to have love.
fún ọ̀tá, fẹ́mi òkùnkùn, ó lẹ̀ṣẹ̀ àìnífẹ̀ẹ́. Ẹ̀ṣẹ̀ àìnífẹ̀ẹ́.
The sin of inability to have love.
Wàá máa sọ pé àfìgbà tí n bá bá kanlẹ̀.
I'm going to make him a hard down.
Ó lè bá kanlẹ̀.
You will never make him down.
Ìwọ kọ́ ló gbé sókè.
You are the one who elevates him.
Ẹni tó gbé sókè ń bẹ lọ́run.
The person who elevates him is in heaven.
Ẹni tó lòun fẹ́ bọ́ kanlẹ̀ ń bẹ́nu ayé.
Is in the world.
Irọ́ ló ń pa.
It's a lie.
Ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀.
Put on the whole armor of God.
Kí ẹ sì kọjú ìjà sí kíni? Sí àrékérekè èṣù.
And stand against the wiles of the devil.
Àrékérekè èṣù rèé.
The wiles of the devil are.
Ẹnìkan pè ẹ́.
Someone will call you.
A ní, "Daddy, mo like yín púpọ̀."
"Daddy, I love you so much."
Ìwọ náà ní, "Ẹ ṣé mà."
Say, "Thank you, ma."
Báwo lẹ fẹ́ wá sí Canada?
How do you want to come to Canada?
Mo fẹ́ kájọ máa fẹ́ra wa.
I want you to be having affairs.
Ó dẹ̀ ti ní àwọn ilé.
And you have wife at home.
Àrékérekè èṣù ni.
That is the wiles of the devil.
Olówó tó lówó jù ní obìnrin Nàìjíríà.
And the richest woman in Nigeria.
Tàbí bàbá rẹ̀ lówó.
The father is rich.
Ó wá pè ọ̀gẹ́ bíi pásọ̀.
He now call you as a pastor.
Pé kó wá gbàdúrà fún un.
"Come and pray for me."
Ó wá ní kó o sunun ọjọ́ 3 pẹ̀lú òun.
And you sleep for 3 days with her.
Àrékérekè èṣù ni.
That is the cunning of the devil.
Gbogbo ẹ̀tàn àti irọ́ pípa, àrékérekè èṣù ni.
All the deceit and the lies and the lust is the wiles of the devil.
Ìfẹ́kúfẹ̀ẹ́. Àrékérekè èṣù ni. Ó ní àwọn akọjú ìjà sí.
And we should stand against it.
Àrékérekè èṣù ni pé wàá máa sọ pé bó o ṣe báyìí ṣé bí mo ṣe bá wà ní ṣe bá lọ sá.
The wiles of the devil are. I'm going to be going like that.
O lè bá bẹ́ẹ̀ lọ.
You will never go like that.
Ìgbà tó wáyé, o wá dáadáa.
When you are created, you come very far.
Gba mo wáyé, mo wá dáadáa.
I came very far.
Ẹ̀ẹ̀kan náà ni wọ́n tún mi dá.
One suddenly, and I'll be recreated.
Wọ́n tún wọn náà Dá.
You've been recreated.
Ṣùgbọ́n Ọlọ́run tó dá wa tẹ́lẹ̀, Kéṣù àtòkùndínló tó mọ tún wa dá, yóò ṣiṣẹ́ láyé mi àti wọn lórúkọ Jésù.
But God has created us before. Before the devil created us, He's going to work in your life in Jesus' name.
Ọlọ́run ń bẹ lókè.
God is in heaven.
Kì í ṣẹgbẹ́ èṣù.
He is not the mate of devil.
Ẹnìkan kan yìí lágbára ju ẹni tó dá lọ.
You will never be powerful more than the person who created you.
Ọlọ́run ló dá.
If God created him, He was once an angel.
Áńgẹ́lì kan ní tẹ́lẹ̀. Áńgẹ́lì tó ṣiṣẹ́ dáadáa pẹ̀lú Ọlọ́run.
And the angel that worked with God And God loved so much.
Tínú Ọlọ́run dẹ̀ máa ń dùn sí. Ẹ̀kan náà ló lòun ò sí mọ́.
And suddenly, he said he's not doing it.
Ó ń lọ.
He was going.
Níbo ló ń lọ?
Where are you going?
Ó ní mo fẹ́ gbàjọba ní o.
I want to hijack the kingdom.
Agbára pòun ló dá
The power of him that created it and used it to overcome devil.
ń ló fi borí èṣù. Ó wá wà lágbede méjì ọ̀run àtayé.
And he was in between the world and heaven.
Gbogbo bí àṣẹ òkun ti ń wánú ayé rẹ, Olúwa dí wọn pa lórúkọ Jésù.
Where the authority of darkness is coming, God will shut them up.
Gbogbo bí àṣẹ òkun ti ń wá sórí ayé ọmọ rẹ, tó ń dènà ọmọ rẹ, tó ń dènà ògo rẹ, lónìí, ọ̀nà tí ń gbà wá, Ọlọ́run dí pa lórúkọ Jésù.
Where the authority is coming to your life, that is obstructing your children, obstructing your glory. Today, the ways that is coming God will shut it.
Ẹni tó lòun fẹ́ máa yọ lẹ́nu, Olúwa yọ lẹ́nu o.
The person that said want to torment you, God is going to torment you.
Ẹni tí ń lo agbára lórí ẹ lójú àlá, wọ́n á rìn ọ̀mọ́lẹ̀ lójú àlá.
The person who is using power against you, You'll be struck down in the dream.
Wọ́n á máa ní ìbálòpọ̀ lójú oorun.
You are going to have sexual intercourse in the dream.
Wọ́n ń dẹ́rù bọ́ ni.
They are just
Gbogbo iṣẹ́ wọn bàjẹ́ lórí ẹ lórúkọ Jésù.
All the works are destroyed upon you.
Gbogbo ẹni tó lọ́kọ ọ̀run bì, ó láyọ̀ ọ̀run.
So now have a You have a spiritual wife.
Gbogbo ẹ̀yin mi burúkú yìí tẹ́ ẹ dènà dàwọn obìnrin tó ẹ̀jọ̀ ń lọ́kọ, tẹ́ ẹ̀jọ̀ bá láàánú pàdé, tẹ́ ẹ̀jọ̀ ọkùnrin ọlọ́kọ kọ́ bá láàánú pàdé, gbogbo ẹ̀mí burúkú ẹ kẹ́rù yẹn jáde.
All those and they did not get husband. They did not meet the benefactor. People did not meet their benefactor. All these Go out in Jesus' name.
Àrékérekè ìṣúná ayé rẹ,
The wiles of the devil in your life is the problem the devil is using.
ó ní ogun tẹ̀sùn fi ń bọ̀ ọjà. Àrékérekè èṣù pọ̀.
Is the wiles of the devil so And the spirit will tell you that can we pray for us to get rich?
Ẹ̀mí yóò mọ̀ sọ fún ọ pé a lè gbàdúrà kà lówó sá. Kí ló wá fẹ́ sófin lówó?
What do you want to do?
Àdúrà náà ló gbà.
You are going to pray.
Tó o bá dọ́gbọ́n sí i, ó léwu.
If you cut corners, it's so dangerous.
Tó o bá dọ́gbọ́n sí i, ìyà ń bẹ́ ń bẹ́.
If you cut corners, and there is danger there.
Gbogbo ẹ̀yin tí ọ̀tá ń bá jà,
Those that the enemies are fighting,
tí wọ́n ti fi sí ìrújú,
they have put you into confusion.
lónìí, iṣẹ́ ọ̀tá bàjẹ́ lórí lórúkọ Jésù.
Today, the work of devil will be destroyed.
Àwọn ẹ̀mí kànrànkànràn tó ń sọ pé òun ò bẹ́ẹ̀ gbégbà, ẹ jẹ́ akọjú ìjà sí láàárọ̀ yìí.
And those unclean spirits that say is going to destroy you. Let us stand against it this morning.
A lè borí ẹ.
We can overcome it.
A lè ṣẹ́gun ẹ.
We can conquer.
Ìgbà tó kún bá mi jà,
When he was being afflicted with problems, he don't know where to go.
mi ò mọ bí mo fẹ́ gbà mọ́. Mo sáré lọ wájú, iwájú dí.
He ran to the front and he no way.
Mo sáré lọ ẹ̀yìn, ó dí.
He ran to the back. He was no way.
Ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì.
And left and right.
Wọ́n wá fi ogun gbèsè yí mi ká báyìí.
And the problems of debt surrounded him.
Ogun gbèsè dẹ̀ jẹ́ ogun tó burú jù.
And the problems of debt is so bad.
Irọ́ lọ́mọ ìgbáyé tó bá ń jẹ gbèsè.
And you'll be lying when you are in debt.
Ó gùdù nù rọ́.
You so good in lies.
Gbogbo rọ́dọ̀ dẹ̀ ń pa yẹn, àrékérekè èṣù ni.
All the lies is the wise of the devil.
Ṣùgbọ́n gbèsè ló mú ọwọ́ nù rọ́ yẹn.
But the debt make you to lie.
Mo wá sáré kiri.
And he was running.
Ìyá mi sọ fún mi pé ó ti dàgbà.
And the mother told him that you have aged.
Ó lọ́mọ mi, mo ti gbìyànjú tèmi.
He said, my son, and you've tried for me.
Gbàdúrà o.
Pray.
Múra sọ́lọ́run o.
And pray to God.
Tẹ̀lé Ọlọ́run o.
Go follow God.
Kó o lè bọ́.
For you to be out of this.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi.
She said that.
Ìgbà tí mo marry tán, wàhálà pọ̀, gbèsè pọ̀.
When he got married, there was problems. There was debt.
Mo wá ń bẹ Ọlọ́run sọ̀rọ̀ jọ́ kan.
He was not speaking to God one day.
Ọjọ́ mo fẹ́ bọ́nu ilé ìgbà.
God, I want to be out of this.
Ṣé bí ṣe gbáyé mi rèé?
Is this how I'm going to live my life?
Mọ́ wàá jẹ́ ogun kó wéèsì àkókò rẹ.
Don't let the problem waste your time.
Ìgbà míì èyí ó ti dàgbà àtàkó tó bọ́ lóògùn.
And you may be of age before you be out of problem.
Gbogbo ọdún tó ti wéèsì yẹn ọ̀dà.
And all those years wasted is not good.
Ẹ gbàdúrà fún ọmọ yín kan tètè rọ́nà lọ.
Pray for your children to excel.
Ọmọ 27 years.
27 years of age and will be riding on plane and will not enter into any fraud.
A máa gun plane. Ó dẹ̀ lè mọ́ ṣe bí ó lè mọ́ lu jìbìtì. Àánú lè sọ̀rọ̀.
And mercy can speak.
Ó tètè ya.
It is so quick.
Bó ṣe ya Pásọ Kúmúyì.
As Pastor Kumuyi was rapid and was rapid for Baba Adeboye.
Tó ya Bàbá Adébóyè. Kò ya Bàbá Ọlọ́wẹ̀rẹ́ bẹ́ẹ̀ o.
And it's not rapid for Baba Olowere like that.
Ó lójú bí Bàbá Ọlọ́wẹ̀rẹ́ mọ lórílẹ̀‐èdè.
And he was so limited.
But Pásọ Kúmúyì kèétí wọ 30 years.
But Pastor Kumuyi, he was not up to 30 years.
Tó kò ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
And glory began to speak.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ó wá bẹ̀rẹ̀ sí káàkiri gbogbo ayé.
He now tore to the world.
Wọ́n sì wà láyé báyìí.
And he's still alive.
Ọlọ́run máa rẹ̀ mí wọn.
God is going to super And What I want to pinpoint, the person who has suffered, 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 65 before you use the glory.
Bọ̀ wo tí mo fẹ́ fà jáde mẹ́. Ẹni tó ti jìyà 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 jìyà. Ó ti wọ 65 kó tó rógòlò. Tí ò bá múra, kò ní pẹ́ kú o.
You will not, you will die suddenly.
Ọ̀pọ̀ wàhálà tó ti dá ságọ́ ara rẹ̀.
Or many problems are caused in the body.
Yọ tẹ́ ẹ̀ tó bá dìde.
Will tell at the end.
But wo tó ṣẹlẹ̀.
Look at what happened.
Ọmọ yín gbọ́dọ̀ tètè dìde.
Your children must be elevated.
Àwọn ọmọ mi lè mọ́ dìde o.
Your many children, but your own children, Your own children, Mine,
Ṣùgbọ́n ọmọ tiẹ̀. Ọmọ tiẹ̀. Tèmi. Wọ́n gbọ́dọ̀ tètè dìde lórúkọ Jésù.
must be elevated soon.
Àrékérekè èṣù.
The wiles of the devil.
Á bàjá láàárọ̀ yìí.
We are going to stand against it.
Àìsàn àgọ́ ara rẹ̀, àrékérekè èṣù.
The sickness is the wiles of the devil.
Ogun ayé ara rẹ̀, àrékérekè èṣù.
The problems you are encountering is the wiles of the devil.
Ọjọ́ mo fẹ́ bọ́.
The day is about to get out.
Níbi tí ẹ gbà kọjá yẹn.
Where you passed, when you descend the bridge, when you descend down, he was in that building.
Tẹ́ bá sọ mi bíríìjì yẹn. Tẹ́ ẹ sọ̀kalẹ̀ bí. Inú ilé yẹn mo wà. Ibẹ̀ ń lé tí mo kọ́kọ́.
That was the first building he built.
Ọjọ́ yẹn.
That day,
Gbèsè mo bá wọnú sẹ́rànṣẹ́.
and he was in the ministerial work with debt.
Mo tún wá ń ṣiṣẹ́ náà, kò tún yọ.
And he was working, no results.
Mo gbàdúrà.
He prayed.
N gbọ́dọ̀ mọ bábà yìí lọ.
I must not go like this.
N tó dá mọ́ mi kọ́ lè lè.
What you created me is not like this.
Àwọn wo náà dá tún mi dá?
Who are those recreated me?
Tó bá le tán.
And when it's hard, God should tear them apart.
Á nìkan lọ́wọ́ jókòó ẹ̀mí wọn o. Ọ̀nsáànù ọ̀tá rẹ̀.
You, my enemies, your enemies.
Ọ̀nsáànù ọ̀tá rẹ̀.
You are just pitying your enemies.
Kọ́lọ́hún ó dójú tì wọ́n gbangba.
That God should make them to be disgraced.
Tó o bá fẹ́ bọ́ láàárọ̀ yìí.
If you want to be out this morning, the power and His might, you need it.
Agbára àtipa rẹ̀. O nílò rẹ̀. Ìhámọ́ra ń kọ́.
The armor of God.
Ó rìn láàrin àwọn ọ̀tá.
You are going to walk amidst the enemy.
Wọn ò ní lè ṣe nǹkan kan.
They will not be able to do anything.
Ẹni tí mo ń pè ọ́ tẹ́lẹ̀ tó mọ́ ń lálàkálà yẹn.
The person that is calling you that you have the nightmare.
Ẹni tó mọ́ fún lọ́tẹ̀ tí sẹ́rẹ̀ mọ́ ń dàrú yẹn.
The person that you give money and the anything.
Lẹ́yìn àárọ̀ yìí, agbára àti ipá náà yóò balẹ̀ ọ tó borí gbogbo ogun.
After this, the power and the will descend upon you.
Ẹ̀yin tẹ̀ ń tọrọ owó ká.
You that you are begging for money.
Mo mọ̀ pé èsè fẹ́ yín.
I know it's not your will, but today, and it's going to be the end.
Ṣùgbọ́n òní lòpin ó dé bá. Tó rọ̀ náà lọ.
And you will have the way out.
Àwọn kan fáìlì àná máa ń gbé kiri.
Someone that will distribute files away.
Mi ìrírú ẹ̀ láyè mi.
And that is it.
Ní tó sọ Nàìjíríà dáadáa, ọlágbára o.
And that is what turns to Nigeria now.
Ẹlòmíì ò tún lọ gbé ọmọ ọlọ́mọ.
And many will go and take another person's child.
Ọmọ àbúrò rẹ̀.
The child of his sibling.
Yóò dẹ̀ máa tọrọ owó kiri.
And used to beg money.
Ọmọ àbúrò.
The child of his sibling.
Ìkan débi lọ́jọ́ kan.
Someone came here the other time.
Ṣé o mọ̀ pé wọn dá mi mọ̀?
They don't recognize him.
Èmi wà níwájú tá ń bì.
He was in the frontage.
Àwọn abẹ́rẹ́ pé ta lẹ fẹ́ rí?
Who do you want to see?
Wọn lólùṣọ́ làwọn fẹ́ rí.
They don't want to see the shepherd.
So àwọn èèyàn bí wọ́n lè gbà wọ́n rí yàn lẹ́yìn.
They ask them, they don't see them today.
Ọjọ́ Tuesday ni wọ́n ráwọn èèyàn.
Come on Tuesday.
Kí lẹ fẹ́ rí wọn fún?
What do you want to see him for?
Ó ní òun fẹ́ wá rí wọn náà ni.
Say he wants to come and see him.
Ìgbà tí ó sọ̀rọ̀, èmi ń gbọ́n tí ń sọ ọmọ wa ń ta.
When he talked, he was outside listening.
Ó lówó òun ní fọwọ́ mọ́tò padà báyìí.
And where do I see my transport fare again?
Ẹ wá wò wàhálà ní bá béèrè pé bàmọ́.
Say, Mommy,
Ṣé ẹ ti pẹ̀ tẹ́lẹ̀ pé àwọn náà fún lówó mọ́tò ni?
he said, are you going to give you the money back?
Ó máa ń tó ṣe wọ́n wá ń béèrè ọmọ kan wà abuké ni bóyá kò lè rìn. Wọ́n wá ń béèrè pé kí lorúkọ ọmọ tó gbé lẹ́yìn.
That girl happens to have the hunchback. They were not asking, what is the name of that?
Kò lè dárúkọ ọmọ tó gbẹ́yìn o.
He can never mention the name.
Bóyá ọmọ àbúrò rẹ̀ ni.
Maybe he is the child of the sibling.
Òun náà fi ń tọrọ owó kiri.
That is why they have been saying for money about.
Ẹlòmíì fáìlì yà ni wọ́n máa gbé kiri.
They'll just be taking a file.
Fáìlì hospital ni wọ́n máa gbé káàkiri.
Hospital file here and there.
Ẹlòmíì ìwé ilẹ̀ ni wọ́n máa gbé kiri.
And the document of the land property Ah, is useless.
Gbogbo tá à ń gbé kiri ò wúlò o. Ká gbàdúrà ká bọ́.
We should pray that we should be out of the problem.
Kọ́lọ́run sọ á dòmìnira.
That God should make us to be free.
Bọ́n ṣe bọ́ tà báyìí.
And when they get out, as they're going,
Pé kọ́ máa lọ báyìí. Ẹrù tó dì wá yóò tó di speaker yìí.
load, Load was so much.
Kí ló dì wá ṣe mí?
For what reason?
Wọ́n fẹ́ wá máa gbé bí.
You want to come and reside here.
Jẹjẹ sọ kí nìkan fún ọ.
Let me tell you one thing.
Àyíká wa ń bì.
This surrounding,
Àwọn ọdẹ nìkan lọ́wọ́ bàtà ń sun bí.
you are going to meet the night guard.
Àwọn ọgbà kan ọmọ ìjọ wa máa dára wọn jọ bí.
And no church member can come to come and sleep.
Wọ́n ń ṣe ń ṣẹlẹ̀ tó wà lókè lọ́hùn.
They are doing this and other celestials.
Àwọn ṣẹlẹ̀ àtijọ́ ń ṣe o.
And other celestials are doing it.
Tó bá bọ́kọ ẹja, ó ti kó wá ṣọ́ọ̀ṣì.
If you fight with your husband, come to the church.
Ó là léṣe pọ̀ láàrin wọn.
That is why they have concubines.
Ìgbà tó bá wá ń sun ṣọ́ọ̀ṣì.
When they are sleeping in the church, and the man mentioned, you are fighting with your, and you are sleeping in the church.
Bàbá ọba tí ń báyàwó ẹja. Ìwọ ń bọ́kọ ẹja. Ẹ̀rẹ̀ tí wọ́n ń sun ṣọ́ọ̀ṣì. Ẹ̀jọ̀ bẹ̀rẹ̀ erékeré ni.
You are going to play rough play.
Erékeré Dẹ̀ máa ń di wàhálà.
Rough play will result to bad something.
Àwa ìgbà.
We don't agree here.
Tí wọ́n ọkọ ẹ bá jọ jà,
If you and your husband fight, if you come and meet him, "Daddy, I'm coming to the church."
tó bá wá bá mi, pé "Daddy, mo ti ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì o." Màá wá sọ fọ́dẹ pé kó nà jáde.
And the light one will beat you out.
O gbọ́dọ̀ settle tí wọ́n ọkọ ẹjọ́ ń jà sí.
You must settle the dispute between you and your husband.
Tó bá wá yàdá sí ọ,
When he now pursue you with cutlass, you're supposed to have a friend to go and sleep, not coming to church.
ó yẹ kí wọn náà lọ́rẹ̀ tó lọ sùn bẹ̀ kọ́ yọ wá ṣọ́ọ̀ṣì. Ìgbà míì wá ní, "Ah, Daddy, ṣọ́ọ̀ṣì ń ṣe neat tó báyìí.
Say, "Daddy." And this church is so neat.
Ṣẹ́fọ̀n ò sí ṣọ́ọ̀ṣì yín ni?"
There is no mosquito in the church.
Ẹ̀fọn ń bẹ o.
There is mosquito.
Ẹ̀fọn ń bẹ o.
Mosquitoes are.
Wá wo ohun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Torí pé wọ́n ń sun bí lẹ́yìn ìṣọ́ òru.
Because they don't sleep here unless the vigil.
Lẹ́yìn ìṣọ́ òru.
After the vigil.
Ká ní pọ́n sun bí ni gbogbo ara gẹ́lẹ́ náà ti pa ẹ̀jẹ̀ ẹ̀fọn sí lọ.
And this wall must have stained with blood.
Ẹrù tó kó wá ṣáàjọ ládéhùn pé kó wá máa gbé bí.
Do we have the agreement to come and stay here?
Àwọn kan sá máa wọ́nà.
Some people will have a ways.
Ìkan ti pè mí láàárọ̀ yìí.
Someone has called him this morning.
Mo ń ṣe nǹkan kan lọ́wọ́.
He was doing something.
Ìyàwó mi ló gbé call rẹ̀.
And he had mommy attended to the call.
Ẹ̀yin tẹ́ ń pè mí tí ń gbé ìdí tí mi fi gbé nu o.
That is the reason why I don't attend to call.
Ká ní pé mo wá ń bí àṣẹ mi ní gbé.
He will not even receive it.
Because nọ́mbà tó yẹ kẹ́ ẹ pè wọ́n ti pè fún yín lórí rédíò.
And I have been called unto you on radio.
But àwọn tó ti mọ nọ́mbà mi ti pẹ́ yẹn.
But those that have the number, you not receive it.
Mi ò ní gbé. Ìyàwó mi wá gbé.
You not receive it.
Ìgbà ìyàwó mi gbé.
When she received it,
Ó níbi tó ń gbé ó jìnnà.
where he was living is quite far.
Ó fẹ́ wá máa gbé ṣọ́ọ̀ṣì.
You want to come and live in the church.
Ṣé ilé oorun ṣọ́ọ̀ṣì?
Is it a place to sleep?
Ṣebí ká jọ́sìn ká kó ń bẹ̀.
For we to worship and go.
Ẹ ti rí wàhálà tó wà ń bẹ̀.
Do you have the problem?
Ogun náà ni o.
It's a problem.
Gbogbo ẹ̀yin tó gun yẹn ń bá jà.
Those that have been afflicted with
Ogun yẹn ó ṣẹ́ lórúkọ Jésù.
Over.
Ẹgbọ́n tó wí bí.
Look at what he said here.
Ó ní ká kọjú ìjà sí kíni?
Stand against the wiles of the devil.
Àrékérekè èṣù. Ó ní akọjú ìjà sí. Ẹ wá wo ó, kí ló tá kọjú ìjà sí?
We say we stand against.
Káríbi bọ́. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni ẹ̀yin bá jìjàkadì, ṣùgbọ́n àwọn kíni? Ìjòyè àti kíni? Ọlọ́lá àti kíni? Aláṣẹ ẹbí òkùnkùn àti kíni? Àti ẹ̀mí búburú ojú ọ̀run, àwọn là ń bá jìjàkadì.
For we wrestle not against flesh and blood, but against.
O nílò agbára àti ipá láàárọ̀ yìí.
You need the power this morning.
Agbára yẹn ó bà lé ọ.
And the power will descend on you.
Ó sàmì.
You are not saying amen.
Agbára yẹn ó bà lé ọ.
The power will descend on you.
Ayé rẹ ó di ọ̀tun.
And you will be renewed.
Nǹkan mẹ́ta lágbára yẹn máa ṣe.
Three things the power will do.
Gbogbo àwọn tó ń halẹ̀ mọ́ ọ lójú ayé àti lójú ọ̀run, wọ́n tẹríba.
Those that are bragging on you in the dream and the life, they are going to come down.
Ìkejì, gbogbo ọ̀nà tán tì mọ́re rẹ,
The second one, all the ways that have been blocked to your success, the doors of it have been blocked, that have been blocked,
ilẹ̀kùn tán tì máyọ̀ rẹ, tán tì máyọ̀ ọmọ rẹ, ọkọ rẹ, aya rẹ yóò ṣí.
Will be widely opened.
Ìkẹta, ògo rẹ ó sọ̀rọ̀.
The third one, your glory will speak.
Agbára ni mọ́mọ́gò sọ̀rọ̀.
The power makes glory to speak.
Ó dẹ̀ pẹ̀lú ògo yẹn.
And you will tarry in that glory.
Ó rí lò.
You are going to use it.
Ẹ̀yin kan wà ó ti yẹ máa lo mọ́tò.
Some people, you're supposed to have You're supposed to have husband.
Ẹ̀yin kan wà ó yẹ ti lọ́kọ. Ẹ̀yin kan wà ó yẹ ti kọ́lé.
You're supposed to build house.
Ẹ̀yin kan wà ó yẹ kọ́kàn yóò ti balẹ̀.
You're supposed to have a rest of mind.
Ẹ̀yin ni mo fẹ́ bá dìlé ni o.
I want to deal with you.
Ìwọ tó o níbi ó ń lọ.
If you have a focus where you are going, those who are in sickness, and the deliverance will come, and comfort will come.
Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn. Ìdáǹdè ọ wà. Ìtura wà. Dìde ló kọjá gbàdúrà.
Rise and let's pray.
Sọ pé Olúwa, mo ti dé.
Say, "God, I have come."
Ó mi ò gbọ́n tó ń wí.
Say, "I have come."
Sọ pé Olúwa, mo ti dé.
Lord, I have come.
Olúwa, mo ti dé.
Lord, I have come.
Gbogbo agbára òdì.
All the power of against, the power that stand against the kingdom of against, they are using on me.
Ọwọ́ òdì. Ìjọba òdì. Tí wọ́n ń lò lórí ayé mi. Olúwa, ẹ bàjẹ́ láàárọ̀ àdúrà. Ẹ kọ́kọ́ gbàdúrà yẹn ná.
Pray that The power of The kingdom using in my life.
Agbára òdì. Ìjọba òdì. Tí wọ́n ń lò lórí ayé mi. Olúwa, ẹ bàjẹ́.
Lord, destroy it.
Ẹ bàjẹ́ láàárọ̀ yìí.
Destroy it this morning.
Ọwọ́ òdì.
The hands The power of The kingdom of against.
Agbára òdì. Ìjọba òdì. Tí wọ́n ń lò lórí ayé mi.
They are using against me.
Olúwa, ẹ bàjẹ́ láàárọ̀ yìí.
Destroy it.
Lórí ọmọ mi.
Over my children.
Ẹ bàjẹ́ láàárọ̀ yìí.
Destroy it.
Lórí aya mi.
Over my wife.
Ọkọ tiẹ̀ ń kọ́?
What about your husband?
Lánàá gbàdúrà.
Open your mouth and pray.
Lórí aláàánú mi.
Over my merciful.
Gbogbo agbára òdì.
All the powers of the kingdom.
Ìjọba òdì. Tí wọ́n ń lò lórí mi, ẹ bàjẹ́ o.
Destroy it.
Ó gbàdúrà o.
You are not praying.
Ó gbàdúrà o.
You are not praying.
Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, gbàdúrà.
You that you are in sickness, pray.
Ẹ̀yin tẹ́ ìrànlọ́ lẹ́ gbàdúrà.
You that do not have the way
Àdúrà mẹ́ta péré màá gbà.
Pray.
O nílò láti gbàdúrà.
You need to pray.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Men, pray.
Agbára òdì.
The power of the kingdom.
Ìjọba òdì. Ojú òdì tó fi ń wò mí.
They are using against.
Olúwa bà wọ́n jẹ́.
Lord, destroy them.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ má bàjẹ́.
Begin to destroy the kingdom.
Ìjọba òdì. Agbára òdì.
The power of against my children.
Tí wọ́n ń lò lórí ọmọ mi. Lórí iṣẹ́ mi.
Over my work.
Lórí àlùyọ mi.
Over my job.
Ẹ bàjẹ́ lórúkọ Jésù. Ẹ má gbàdúrà.
Begin to pray.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà lọ́kùnrin lóbìnrin.
Mothers and fathers, pray.
Ẹ gbàdúrà fún ọmọ yín.
Pray for your children.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà.
You youth, pray.
Má mà jókòó báyìí.
And don't sit now.
Gbàdúrà o.
Pray.
Agbára òdì.
The power of this kingdom of
Ìjọba òdì. Tí wọ́n lò lórí ẹ̀mí mi, ẹ̀mí òdì tí wọ́n lò. Ẹ bà wọ́n jẹ́.
Destroy them for me.
Ẹ baṣẹ́ wọn jẹ́.
Destroy their works on me.
Ẹ bàgbára wọn jẹ́.
Destroy their powers on me.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ má gbàdúrà. Gbogbo agbára òdì tó lò lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ọkọ rẹ, lórí aya rẹ.
Over my work. Over my home. Over your husband, my wife.
Ẹ má bàjẹ́.
Begin to destroy.
Kọ̀yọ́ sagbẹ́ ti sọ́dọ̀ alágbe.
Pray.
Agbára òdì ni o.
Power of antagonism.
Ọlọ́run ọ̀dọ́ abẹ́ ọmọ ságbé kiri o.
God did not create you to be begging.
Gbèsè jíjẹ́ kọ̀dọ̀ ọmọ o. Olú, ẹ bà agbára wọn jẹ́.
Destroy their power.
Ẹ bà ìjọba wọn jẹ́.
Destroy their power.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà.
Mothers, pray.
Lọ́kùnrin lóbìnrin, ẹ gbàdúrà.
Mothers and fathers, pray.
Lọ́mọ kékeré lágbà, ẹ gbàdúrà.
Young and adults, pray.
Ẹ lọ́dún, ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Agbára inú àgọ́ ara rẹ, inú omi ara rẹ, inú ẹ̀jẹ̀ ara rẹ, kọ́ lọ́wọ́ bàjẹ́.
The power in my body, in my water in my bloodstream. Destroy them.
Lórí iṣẹ́ rẹ, ìdáwọ́lé rẹ.
Over your work, destroy.
Agbára òdì, ẹ̀mí òdì, ọwọ́ òdì, ẹ bàjẹ́ lórí mi.
This power of antagonism. The power, the hand of the Destroy it on me.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Sọ mẹ́ta la fẹ́ gba okùn méjì.
We are remain two.
Gbogbo ẹni tó ń fi mí yọ ọmọ mi lẹ́nu.
Those that are using me to torment my children.
Tó ń fi ọmọ mi yọ mí lẹ́nu.
That is using my children to torment me.
Tó ń fi mí yọ aláàánú mi lẹ́nu.
That is using problems to my benefactor.
Tó ń fi aláàánú mi yọ mí lẹ́nu. Ó yá, lọ gba kú mi kú.
Go and die prematurely.
Tó wà mẹ́sà.
Are you there?
Ó ní ká kọjú ìjà sáré kéréke sùn.
We should fight the devil.
Ó yá, lọ gba kú mi kú, àdúrà. Ẹni tó ń fọmọ mi yọ mí lẹ́nu.
Using my children to torment me.
Ẹni tó ń fi aya mi yọ mí lẹ́nu.
That is using my wife to torment me.
Ẹni tó ń fi iṣẹ́ mi yọ mí lẹ́nu.
That is using my work to torment me.
Tó ń fi aláàánú mi yọ mí lẹ́nu. Tó ń fi mi yọ aláàánú mi lẹ́nu.
Using my benefactor to torment
Tó ń fi mi yọ ọmọ mi lẹ́nu. Ẹ lọ gba kú mi kú o.
Go and die a premature death.
Ikú òjijì lọ́wọ́ kankan bà lé wa.
Sudden death should be them.
Mọ́ ṣàánú ọ̀tá rẹ o.
Don't have pity on your enemy.
Àsìkò tá a wà yìí, á kọjú ìjà sí wọn ni.
And you are going to face them
N tó ṣe lọ́rọ̀ wá tó gẹ́, ẹ lọ gba kú mi kú.
It is enough. Go and die a sudden death.
Ikú ìyàwó mi kú, ọmọ mi, ẹ lọ gbà kú.
Go and die a sudden death.
Ẹ̀yin tẹ́ ń yọ olóore mi lẹ́nu.
That are tormenting my that using me.
Tẹ́ ń fi mi yọ olóore mi lẹ́nu. Tẹ́ ń fi mi yọ aláàánú mi lẹ́nu. Tẹ́ ń fa aláàánú yọ mí lẹ́nu.
Using my benefactor again.
Ẹ lọ gba kú mi kú.
Go and die a sudden death.
Ẹ lọ́dọ̀ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ gbàdúrà.
Pray.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Wọ́n á sọ pé agbára tí máa ń borí,
The power that overcome, that conquer,
tí máa ń ṣẹ́gun, tí máa ń ṣàṣeyọrí.
The power that succeed.
Tó o bá ti borí, tó o ṣẹ́gun, tó o ṣàṣeyọrí.
If you can overcome, if you can conquer, And if you can succeed, Where will you be?
Níbo ló wà? Òkè ló wà.
You will be at the peak.
Ó yá, ẹ bà lé mi láàárọ̀ yìí.
Descend on me.
Ẹ bà lé mi láàárọ̀ yìí.
Descend upon me.
Ó yá, àdúrà. Agbára borí tí mo ń borí, tí mo ń tayọ, tí mo ń ṣàṣeyọrí, ẹ bà lé mi o.
Power to overcome. That excel. That succeed. Descend upon me.
Ẹ̀yin tẹ́ ń ṣàṣetì, ẹ gbàdúrà.
Pray.
Ẹ̀yin tẹ́ ń ṣàṣeyọrí, ẹ gbàdúrà.
Pray that never succeed before.
Ẹ gbàdúrà.
Pray.
Agbára àṣeyọrí.
The power of success.
Agbára tí ń borí, agbára tí ń tayọ.
The power that conquer, the power that
Ẹ bà lé mi àtọmọ mi.
Send me and my
Ẹni ó bà lé ọmọ yín bí ọmọ yín wà. Kó bà lọ́kọ bí ọkọ ẹ wà.
And pray for your Pray for your husband.
Kó bà láyé bí ọ wà.
Pray for your wife.
Ó máa ń jáde ní o.
He He make you to be known.
Ó máa ń sọ ní di mímọ̀ ní. Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa.
Amen. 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 Jesus.
Mo fẹ́ gbàdúrà fún yín.
I want to pray for you,
Ara á dẹ̀ tù yín.
And you will be comforted.
Ìyà ó tán lára yín.
And poverty will go down.
Gbogbo ẹ̀mí òṣì yóò jáde.
All the spirit of lacking will go out.
Téèyàn bá jìyà rí,
If you are once in a problem,
tí ò bá jìyà mọ́,
and if not lacking again,
tó bá ti gbàgbé pò ń jìyà rí,
when he has forgotten that he was once in a problem,
ọ̀rọ̀ ayé àwọn èèyàn ní ká lára.
And he will not be concerned with people's life.
Ṣùgbọ́n gbàgbára àwọn tó ń jìyà,
But when you see someone who have been afflicted in problems, where there is nothing,
tí ò tí ì sí nǹkan kan táwọn ọ̀rọ̀ náà báyọ̀, màá rántí ìgbà tí wọ́n ń lé mi kiri.
He will remember the years that have been pursuing.
Màá rántí ìgbà tí mo máa ń fi òru rìn lẹ́kọ̀ọ́.
He will remember the time that he walked in the night.
Mi ì lè rìn lójúmọmọ kán bá bàa mọ́ mi.
He can never walk in the daylight for them not to see him.
Màá rántí ìgbà tí mo tán ìyàwó mi ó tì mí mọ́nú yàrá kan
He will remember when the wife is going to lock him inside a room because the creditor is coming.
torí pé ń gbèsè ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jìyà ń bí.
Those that you are in poverty,
Gbogbo ẹ̀yin tíṣẹ́ yóò lójú bí. Ọlọ́run tó gbà mí yóò gbà yín lórúkọ Jésù.
God that Amen. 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 Jesus' name.
Tó bá ń fi ọ́ ṣẹ̀sín,
If you have been in disgrace, don't worry.
má worry o. Lẹ́yìn òní,
After today,
wọ́n máa fi ọ̀rọ̀ rẹ yangàn.
They are going to make boast of you.
Wọ́n máa fi ọ̀rọ̀ wa àtọmọ rẹ yangàn.
They are going to make boast of you and your household.
Tó bá ń fi ọ́ ṣe yẹ̀yẹ́,
If you have been humiliated, after today, they will come and celebrate with you.
lẹ́yìn òní, wọ́n wà bọ́ ṣayẹyẹ. Ẹnìkan wá bí.
Someone came here.
Àdúgbò kan la jọ ń gbé ní jẹ́jẹ́ nígbà náà.
They live in the same neighborhood at Jeje then.
Lápẹ̀tẹ́ ń bí.
Here in Apete.
Bó ṣe débi wá rí mi.
When he came, he come and see him.
Ó ní, "Ah, ṣé Pọ́lọ́ lè dá mi lóhùn?"
Then can God answer you?
Mo lèmi náà mọ.
He said, "Don't know."
Ìyanu tuntun, ògo tuntun tí ó kàn tẹ̀ tayọ tàwa.
The new miracle, new glory that will excel us.
Ọ̀yá, lọ gbà lórúkọ Jésù.
Go and receive it.
Màá gbàdúrà fún báyìí.
He's going to pray for you right now.
Gbogbo ìdè ó já.
And every bondage will be over.
Gbogbo àwọn aláàánú yín bí wọ́n sun ọmọ.
All your benefactor we have been tied down.
Wọ́n ti gbàgbé rẹ.
They've been forgotten.
Wọ́n rántí ẹ lórúkọ Jésù.
They are going to remember you for good in Jesus' name.
Ẹnìkan pè mí lánàá láti Amẹ́ríkà.
Someone called him in America yesterday.
Ó ní kí n sọ́nà fún un.
Say he should give him message.
Ó lóun ti ń wò mí tipẹ́.
He's been looking at him for quite a long time.
Àìsàn yẹn ti máa ń ṣe tipẹ́.
And the ailment was being for quite a long time.
Ẹ̀yìn rẹ̀ báyìí ni.
He is at the back.
Tó bá ti bùṣù.
When he now captured him, He has gone.
Ó ló rẹ̀ ti lọ o. Ó ló tún wá padà.
He now recovered again.
Mo wá jíṣẹ́ fún un.
He now gave him messages.
Mo gbàdúrà fún un.
He prayed for him.
Ó máa tó ṣẹlẹ̀.
You know what happened?
Láì tí ì ṣe nǹkan kan.
Without anything, he said that
Ó ní, "Daddy." Ó ní mo ti bọ́.
I'm out of the bondage.
Mo ní kí ló ṣẹlẹ̀?
What happened?
Ó lẹ́yìn ti lọ.
And the problem is over.
N tá a fẹ́ ṣe àìṣe o.
We've not done what we want to do.
Àti gbàdúrà o.
We've not prayed.
Ọmọ tó ṣe.
You know what it?
Ó nígbàgbọ́ nù mí.
He had a belief in him.
Ó nígbàgbọ́ nù pè mí.
He had a belief in his call.
Ìgbàgbọ́ rẹ̀ ti mú lára dá.
And it has made him whole.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí.
Those of you that you are here, and the prophet did not have you make you have faith because they have having sexual intercourse with you and they've touched you and they have lost with you and they have duped you before.
Táwọn wòlíì ọ̀jẹ̀ nígbàgbọ́ náà wòlíì mọ́. Bóyá nítorí pé wọ́n ti bọ́ ọ láṣepọ̀ rí. Wọ́n ti fọ́ kàn lára rí. Wọ́n ti ṣèfẹ́kúfẹ́ pẹ̀lú ẹ rí. Wọ́n ti lọ jìbìtì rí. Ó wà nígbàgbọ́ nù pé kankan mọ́.
You don't have any belief in any call.
Mo gbàdúrà.
I pray.
Ọgbẹ́ tó wà lára yín yẹn.
The scars on you.
Ọlọ́run wò sàn lórúkọ Jésù.
Heal.
Bàbá, ní orúkọ Jésù.
In Jesus' name.
Ìwọ ló ní ọ̀run àti ayé.
You are the one that owns the heaven and earth.
Mo gbàgbọ́ nínú rẹ pé ó ṣèyanu láàárọ̀ yìí.
I believe in you that you are going to have miracle today.
Àwọn èèyàn mi náà gbàgbọ́ nínú rẹ.
These people have believed in you that you are going to do theirs today.
Ó ṣe tí wọ́n láàárọ̀ yìí. Gbogbo ọwọ́ tó mú yín dúró.
All the hands that tie you down.
Ọwọ́ Ọlọ́run yá já dànù.
The hands of God shall untie you.
Gbogbo ọwọ́ tó mú olóore yín dúró.
The hands that untie your benefactor.
Tí ò jẹ́ wá ṣe é lóore.
That will not more and do
Ọwọ́ Ọlọ́run yá já ọwọ́ ìkà dànù.
God should answer the hands off.
Gbogbo ìdè tó wà ní àgọ́ ara yín.
All the bondage in your that is in your work, that is in your home, that is over your wife, your children.
Tó wà ní iṣẹ́ yín. Tó wà ní ilé yín. Tó wà lórí ọmọ àtọkọ àtaya. Ìdè yóò yá já lórúkọ Jésù.
Bondage should get here.
Ọwọ́ ìgbèdìde o.
All the power of elevation and the power Today.
Ọwọ́ agbára. Ọ̀yà lónìí. Lọ gbé àwọn èèyàn dìde lórúkọ Jésù.
Elevate these people.
Ọwọ́ ìyanu o.
Hands of miracle.
Ọwọ́ Jésù.
The hands of Jesus.
Mo nà lé lórí báyìí.
I shine it upon you.
Ọ̀yà lọ dìde.
Go and be elevated.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ gbèsè.
Those that you are in debt.
Ẹ̀yin tí gbèsè sọjà tọrọ jẹ.
Those that debt have make you to become beggar.
Ọ̀yà lọ bá láàánú pàdé.
Go and meet your merciful ones.
Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tí ò yọ.
You that you are working no result.
Gbogbo ẹ̀yin tẹ́ ń lákòjọ.
Those that you not have anything.
Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn.
Those that are in sickness.
Agbára Jésù.
The power of Jesus.
Sọ̀kalẹ̀.
Descend.
Lọ tú wọn sílẹ̀.
Untie them.
Àánú sọ̀ lórí yín.
Mercy will speak on you.
Agbára yóò bà lé yín.
The power will descend on you.
Agbára Ọlọ́run àti parí yóò bà lé yín.
The power of God will descend on you.
Ìhàmọ́ra Ọlọ́run yóò wọnú ayé yín lọ.
The power of God will enter into you.
Ẹ tún jìyà mọ́.
You will never be lacking.
Ẹ máa pọ̀ sí ni.
You will multiply.
Ara ò ní ní mọ́.
You will be in comfort.
Mo gbàdúrà.
I pray.
Gbogbo ẹ tí ń bínú sí ìdìde yín.
Those that are waging war against you today, God will chase him out of the world.
Lónìí. Ọ̀run ó lè jáde kó ọ̀nà ayé fún yín. Ojú ò ní tì yín.
You will never be put to shame.
Ògo ní forúkọ Ọlọ́run wa.
And oh, glory be to God.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
Jesus' name we pray. Amen. Amen. In Jesus' name.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ti ṣe.
Give thanks to God that God has done it.
Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.